A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Orí ètò Ìjì Òwúrọ̀ náà la ṣe wà ní báyìí. Dókítà Fúnmi Òkúsànyà ti wà ń kalẹ̀ tí a jọ máa yànnàná oríṣiríṣi nǹkan lónìí tó pọ̀ jáǹtìrẹrẹ, ṣùgbọ́n ibìkan náà láti bẹ̀rẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ kọ́kọ́ máa ń ṣe ẹ̀ka fi kíkí bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni o. Ẹ̀yin ẹ̀gbọ́n wa, daddy wa, mummy wa, ẹ káàárọ̀ o. A tún ti dé bá a ṣe máa ń dé o. A dẹ̀ dúpẹ́ fún gbogbo ìbéèrè yín lójoojúmọ́ àti nígbà sí ìgbà. A dẹ̀ wá ń gbàdúrà ní àsìkò yìí pé gbogbo ojú tẹ fi ń wò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ fi ń gbọ́ wọ̀ ní di. Ẹ bá mi pa àwọn brothers and sisters, aunties and mummies wa, kó má dẹ̀ pé ìgbà tí wàá lọ tọ́ lẹ bá sọ pé, "Ah, doctor, last message yín ni mo." Ẹ ṣé.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ ti mọ àwọn èèyàn wa pé bóyá bó ṣe ní kàn pé nọ́mbà yẹn báyìí.
In fact, ẹlòmíì wọ́n máa sọ lórí fóònù.
Ṣùgbọ́n kó má dàbí pé ó lọ dàríyànjiyàn, ẹ tètè wá kan fìdílé báyìí sí o, kájọ bẹ̀rẹ̀ ètò náà lóní pẹrẹwu. Dókítà, mo ní a máa gbàlejò lórí ètò lónìí. A máa gbàlejò láti ìlú Àkúrẹ́. Deborah Fálóyè lórúkọ ọmọ náà. Màmá rẹ̀ sì ti gbìyànjú, wọ́n ṣe ń lọ kákàkiri, wọ́n ti wá sórí ètò yìí rí, a ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Wọ́n ti lọ sí Mother and Child Hospital l'Ákúrẹ́, wọ́n ti ṣàyẹ̀wò lóríṣiríṣi, wọ́n sì fi lẹ́tà ránṣẹ́ sí wa sí orí ètò. Wọ́n ṣàlàyé iye mílíọ̀nù náírà tí wọ́n nílò láti ṣe iṣẹ́ abẹ fún Deborah Fálóyè. Ọmọ ọdún 7.5 ni nígbà tí wọ́n wá lákòókò, ó sì ní hole in the heart. Dókítà, kí n kọ́kọ́ béèrè pé kí ni ó máa ń sábà fa hole in the heart fáwọn ọmọ kékeré jòjòló? Ibo ló ti wọ́ wá? Ibo ni àìpé yẹn ti wá?
Ẹ ṣe. Nǹkan tí mo lè sọ nípa hole in the heart is a cardiovascular problem tí àwọn olóyìnbó mọ̀ sí one of the diseases tó pàtẹ mọ́ ọkàn, ìyẹn heart. Púpọ̀ nínú àwọn ọmọ tó ń ṣẹlẹ̀ sí, kì í ṣe wípé bóyá àfọwọ́fà wọn àbí pé ó wù wọ́n. Ẹlòmíì, àìṣàìdédé, in the course of pé wọ́n ń deliver ọmọ, ibi tá a ti ń gbẹ̀bí, àbí ibi tí a ti ń wo oṣù, oye ìgbà oṣù tí a fi gbé ọmọ yẹn.
ibi tá a ti ń
Ẹlòmíì ó lè wà at preterm birth, ó ti ní àwọn signs and symptoms. Òun la fi máa ń sọ fún gbogbo àwọn òbí pátápátá, pàápàá àwọn ìyá, wípé tó bá ti lóyún, very first thing ni kó register fún antenatal care.
Bẹ́ẹ̀ ni, lásìkò.
Nítorí pé àwọn prenatal vitamins kan wà tó yẹ kó lò, tó jẹ́ pé tó bá dẹ̀ miss ẹ̀, ó ní àǹfààní táwọn vitamins ń ṣe ní àgọ́ ara ìyá yẹn àti ní àgọ́ ara ọmọ.
Oyún inú.
Nítorí pé ṣé mọ̀, oríṣiríṣi ìdọ̀tí ló rọ̀gbà yí wa ká. Bẹ́ẹ̀ dẹ̀, oríṣiríṣi ìjàmbá ló wà nínú afẹ́fẹ́, ló wà nínú ilẹ̀, ló wà nínú omi, ló wà nínú oúnjẹ. Ìyá mi kẹ̀dẹ̀ rèé, ṣe mọ̀, àsìkò yẹn kọ́lọ́run kún gbogbo wa lọ́wọ́ ṣiṣẹ́ ni. Ìyá mi ò ní agbára láti sọ wípé bí àwọn ń jẹ ohun tó dáa. Nǹkan tó bá rí ló ń jẹ. Nǹkan tó dẹ̀ ń jẹ kẹ̀dẹ̀ rèé, ó lè ṣe àìlera fún ara, ó lè ṣe àìlera fún ọmọ inú ẹ̀. Àti wípé irú oògùn tí ẹlòmíì gan ń lò àti pé ibi tó ń lọ tí wọ́n ti lọ ń gba ìtọ́jú, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó ní ipa tóun náà tún ń kó ní ara títẹ̀ náà lọ́tọ̀. So tí a bá wo gbogbo àkójọpọ̀ gbogbo àwọn nǹkan wọ̀nyí, á máa fa àwọn nǹkan díẹ̀díẹ̀. Ọmọdé tó ní hole in the heart, ó jẹ́ very serious issue. In fact, mo yìn gbogbo àwọn ọmọ tó jẹ́ wípé nígbà tí wọ́n bá padà gbé wọn lọ ṣe ìtọ́jú yìí, Púpọ̀ nínú wọn, bí ó tẹ̀ jẹ́ pé kò ṣe gbogbo wọn ni wọ́n máa ń kógo járí, púpọ̀ nínú wọn, mo máa ń yìn wọ́n nítorí pé kí ni, tó bá ṣe àgbàlagbà ló ṣe ni, àṣì sọ pé wọ́n á lè mú mọ́ra, ṣùgbọ́n ọmọdé, ṣe mọ̀, àti mí ẹ̀ á nira.
Ìtọ́jú yìí.
Kò tẹ́ ṣe mímí nìkan, tó ti bá ọkàn, tó ti mú ọkàn dọ́gba báyìí, ó ti mú gbogbo oríkèéríkèé látorí títí dé ẹsẹ̀. Ọmọdé tó dẹ̀ wá ṣe kẹ̀dẹ̀rẹ́ kò lè sọ wípé báyìí pàtó So òun ni a fi máa ń sọ fún àwọn èèyàn wa wípé ó pọn dandan kí wọ́n máa gba ìtọ́jú.
pàtó ló ṣe ń ṣe mí.
Mo tẹ̀ máa ń sọ fáwọn èèyàn tó máa ń pè ní àìmọye ìgbà nígbà tí ó bá fẹ́ pe dókítà lórí àwọn àrùn kan tó jẹ́ wípé àwa gan mọ̀ wípé kò ń ṣe nǹkan tí a lè sọ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ láì jẹ́ pé a fojú kàn ẹ̀ Àbí ká fọwọ́ yẹpẹrẹ mú, tó máa ń sọ fáwọn èèyàn wípé ó ní.
yẹpẹrẹ mú.